Èèyàn kan gbọ́dọ̀ dé ẹni ipò nílẹ̀ Yorùbá kó fi ipò sọ̀rọ̀ ẹ̀dẹ̀bọ̀rà àbí nǹkan kó máa ṣe bó ṣe jẹ́ aránṣẹ́ ni náà ṣó máa dọ̀gá àwa tá aránṣẹ́ ni. Àtàrà pé kò wọ̀ fún ẹ kíákíá yàjà wọn tó yẹ la ṣe ń sọ ń sìn sọ ẹni tó bá ní lọ́kàn kó ti mọ nǹkan tó fẹ́ lọ ṣe, pé ó fẹ́ fi tọkàntọkàn fi ṣiṣẹ́ fún ọmọ Yorùbá, dẹ̀ mọ̀ pé èrè ẹ̀, Ọlọ́run máa sọ fún ẹni till end of time. Àwa náà máa compensate ẹ, but still orúkọ ẹ ti wà ń bẹ̀, ó ti make history. Gbogbo nǹkan tó bá dẹ̀ ṣe, ó máa fojú hàn ní watch ẹ, under watch ẹ náà ṣe lè náà ṣe lè náà ṣe lè. Ǹjẹ́ orúkọ rẹ̀ kò sàn ju wúrà àti àbí something like that? So kò sáàyè yẹn o, kò sí àyè yẹn rárá. Then again, à ń lo siren, à ń pariwo kiri yẹn, kò sí àyè. President nìkan ló lè lo siren. Ó dẹ̀ ní irú siren tí president máa lò. Governors, kò sí siren. Fún transportation, ìlú máa provide mọ́tò méjì fún wọn governor, ẹyọ kan tiwọn àti driver, ìkejì ti security detail tó máa tẹ̀lé ẹ̀. That's all. Mọ́tò méjì ni ó wà assign sí ẹ̀. So bó ṣe wà nìyẹn. Bó tó bá ní àwọn like kí mọ́tò máa tẹ̀lé ẹ rẹpẹtẹ, kọ́ máa tẹ̀lé, a máa wádìí ẹ̀ dáadáa pé ò ní interest ọmọ ìlú ní ara nìyẹn, pé nítorí àti orí pé ó ń show off, ìgbéraga fẹ́ wọnú ayé ẹ̀, kó máa show off fẹ́ wọnú ayé jọ. Tí mọ́tò 50, 10, 20 bá tẹ̀lé ẹ̀ láti ṣe kíni? Kíni ẹni ṣe? Kíni ó ní ṣe pẹ̀lú iṣẹ́ tó fẹ́ ṣe fún ọmọ aráàlú? Àwọn ògbà yẹn o, méjì ni, kò ju bẹ́ẹ̀ lọ, méjì péré. So every other thing, a máa provide ẹ̀ fún àwa la máa provide accommodation. Oúnjẹ ni o, oúnjẹ yẹn ní cap o, ó ti níye tá a máa budget fún ìwọ governor. Tó bá wùn ẹ́, ta ló wùn ẹ́? Ó lè jẹ nǹkan tó wùn ẹ́, gbogbo tó bá wùn ẹ́ ni kò jẹ, ṣùgbọ́n èyí tá a bá ti sọ fún ẹ pé owó oúnjẹ rèé o, òun la ti fún ẹ. So tó bá wùn ẹ́, tó bá sọ pé oúnjẹ yẹn, budget yẹn kò tó ẹ, mú lọ́wọ́ ara ẹ, ìwọ fúnra ẹ rà á. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ náà. Ó ṣáà ń jẹun, òun ṣe, òun maintain ara ẹ kó tó di governor, àbí ó ṣáà ní bùkátà tó ń gbọ́ ẹ̀hẹ́n. So o lè wá fi wastage kó wá fi ba expense, kó fi ba budget ọmọ Yorùbá jẹ́ láíláí. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? O ní right láti jẹ nǹkan tó wùn ẹ́ o, but kò ń ṣe outside, kò ń ṣe within èyí táwa ti ṣe, outside ẹ̀ ni. So ìwọ take care of that. Gbogbo nǹkan tó bá wùn ẹ́ kò o lè order oúnjẹ láti abroad gan, o lè order láti anywhere. Owó ẹ ni, ìwọ ló lówó, ìwọ dẹ̀ ló lẹ́nu tó fẹ́ fi jẹ́. But tá a ti mọ̀ pé ẹ̀ ń tá a ránṣẹ́ yìí, àwọn oúnjẹ tó yẹ kó máa jẹ rè within the budget ní, kò sí wastage, kò sí nǹkan àti wọ́n yẹ àti cap ẹ̀. Tó bá jẹ beyond that, ah, ìwọ ló ní o. Even lọ́dọ̀ wa lamẹ́ríkà ń bì, tí àwọn president gan fúnra wọn tán bá order oúnjẹ tí ó ṣe within budget, àwọn náà san. So lára pé kò sí wastage nìyẹn. Àlówó tá a fẹ́ fi máa waste, ó ní tá a fẹ́ fowó ṣe tó pọ̀ gan, tó pọ̀ gidi. Tá a bá tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní surplus gan, kì í ṣe pé ká waste ẹ̀. Kò sí nǹkan tó bàjẹ́ ní pé kí surplus wa máa pọ̀ sí. Ó máa ní nǹkan tá a máa fi ṣe savings fáwọn ọmọ tó ń bọ̀ ní, at least àjẹ gbèsè. So kò sáàyè yẹn o. So nítorí everybody ń béèrè pé àkíní ẹ ti tètè ń gbọ́ gbogbo nǹkan tí governor tó jẹ́. Then again, ẹ má fi orí forí, how do you say, ẹ má fi sórí idea commissioner ti ibi tá a ti kúrò, àbọ̀n ṣe máa ń pè wọ́n ní commissioner àti ministers. Ẹ má fi sórí bẹ́ẹ̀ yẹn, ó yàtọ̀. Ti orílẹ̀-èdè ti Yorùbá yàtọ̀ jẹ́ wáyé, ó yàtọ̀. Ìdí ni pé a àti ẹ̀ pé wọ́n lórúkọ yẹn náà, kì í ṣe commissioner, nítorí a rí wípé ńgbà míì title máa ń yí àwọn ẹlòmíì lórí. Tẹ́ bá fún wọn ní title kan, orí wọn máa yí, wọn máa rò pé kò sí báwọn ṣe jẹ́. So then kò kí ń ṣe style tán fi máa ń yàn wọ́n ní Nàìjíríà tẹ́ pé from political party, ọ̀rẹ́ èèyàn kan, àwọn kan tó fún wọn lówó, àwọn kan supporter, àwọn gbogbo ẹ̀, wọ́n wá máa appoint wọn. Kò sí nǹkan tó jọ o. So kò sí nǹkan tó jọ idea commissioner bẹ́ẹ̀ ṣe ní Nàìjíríà. A máa ní àwọn tí wọ́n máa ṣiṣẹ́ tó fẹ́ jọ bẹ́ẹ̀ ní department. Ṣe àwọn pé ministry lẹ́yìn pé bẹ́ẹ̀, department làwọn ń pè nílẹ̀ Yorùbá. So ní each department, ẹni tó bá fẹ́ dàbí iṣẹ́ tó ń ṣe, tó fẹ́ dàbí commissioner yẹn, ó máa èèyàn yẹn máa wá láti department yẹn ni. Kò ṣe pé ó máa lọ gbéyàn wá láti ta pé for supporter ẹ politically or whatever, no.
Èèyàn yẹn máa wá láti department yẹn ni, òun ló máa head ẹ̀, ló máa ṣiṣẹ́ yẹn. So ṣe rí i pé ó yàtọ̀ totally? Mo máa sọ fún yín pé blueprint wa kò pé méjì. Ẹni sùúrù, tá a bá bẹ̀rẹ̀ sí gbé jáde full nsìn, ẹ rí i pé kò pé méjì níbì kankan. So àwọn ò ní so governor tó fi sọ́kàn ẹ̀, kò sí ẹ̀ mo máa yan commissioner tí n bá débẹ̀, kò sí tó jọ o. Iṣẹ́ tá a rán ìwọ ṣáà fèsì iṣẹ́ o, ṣáà máa mọ responsibility. A máa fún gbogbo everybody ní ìwé responsibility wọn. Nǹkan báyìí la fẹ́ kó ṣe, nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò ṣe fọ́mọ Yorùbá. Tó bá dẹ̀ ti ṣe, a máa review ẹ̀ náà. Tó bá ti ṣe, wàá ṣàlàyé fún wa. A máa fún ẹ ní àyè, àyè àkọ́kọ́, àyè kejì. Tó bá ti ṣàlàyé lẹ́ẹ̀kẹta, gbàgbé, òun lọ. A fún ẹ ní pé òkè, gbogbo nǹkan tó ló fẹ́ ṣe rèé, gbogbo nǹkan ta ní kò ṣe fún wa rèé, o dẹ̀ promise pé o lè ṣe ẹ̀ náà. Ṣá máa review ẹ. Àkọ́kọ́ ò ṣe, àfún ẹ wọn ni. Ẹ̀kejì, àfún ẹ wọn ni. Ẹlẹ́ẹ̀kẹta, gbàgbé, òun lọ. Kò dẹ́ ń ṣe pé bóyá kó máa lọ ti máa bribe àwọn kan tó ti mọ̀ pa tí ń fún ẹ warning, kó wá lọ máa bribe àwọn kan pé ẹ wá protest, ẹ wá ṣe ayé ẹ bàjẹ́ pátápátá. Má try ẹ̀. Sẹ́ni tó bá mọ̀ pé àwọn ọ̀wọ̀ òṣìwà játijàti bẹ́ẹ̀ yẹn wà lọ́wọ́, má try ẹ̀, má gbé wọlé Yorùbá láíláí, torí tó bá try ẹ̀, wá tẹ́. Àní mo ń sọ, mo tuntun sọ, tó bá ti mọ̀ pé ò ní bẹ̀rù Ọlọ́run, ò dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, má rìn ní, má ti rìn ní bèbè ibi tí wọ́n ní wọ́n contest àbí wọ́n gba ipò lọ́wọ́ ọmọ Yorùbá. Má rìn bèbè ẹ o, kó má jẹ́ pé o máa fi kó bá rẹ ni. Kò sí pé àyè láti ṣòṣì àbí ṣèranù ó ti o, láti ṣe tọ́lọ́run fẹ́ tí ọmọ Yorùbá fẹ́ ni. Bó ṣe jẹ́ nìyẹn. So kò sí àyè gbogbo rádaràdá àtúnbádé bẹ́ẹ̀, má worry, ọ̀rẹ́ mi, máa pè ẹ́ kọmíṣánná, kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Àwọn òtẹ̀ ní title yẹn ná. Àní mi ò dẹ̀ tí lè sọ ohun tó jẹ́ fún yín sìn, ẹ máa tó mọ̀ later. Àní tiwa, àwọn ò ní tó jọ àdẹ̀gbéyàn wa láti ta. Ẹni tó bá máa head ẹnu, ẹni tó mọ̀ nípa iṣẹ́ yẹn, òun ni, òun ló máa ṣe. Kò ń ṣe pé interest political person kan, no, interest ọmọ Yorùbá ló máa jẹ́. Ẹni tó dẹ̀ mójú ọ̀nà ni, ẹni tó mọṣẹ́ yẹn gangan, òun la máa gbé fún. Kì í ṣe láti tẹ̀ ẹni tó wà ń bẹ̀ ni. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ̀yin tẹ́ ń béèrè pé governor kìíní kan, kò sáàyè rádaràda o. Ṣé àwọn pa mo máa ń sọ dáadáa, máa run it like a business ni. Kò dẹ̀ sí wastage, kò sí wastage rárá àti ẹ̀ nígbà ni. So bó ṣe wà nìyẹn. President, the same thing, kò sí immunity fún president. Everybody ló máa sign, wọ́n máa sign contract pẹ̀lú ọmọ Yorùbá. A dẹ̀ máa fún yín ní duties ẹ máa ṣe. So ẹ máa mọ scope nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ ṣe báyìí, wàhálà ní, included the president. A máa review gbogbo yín pátá. So bó ṣe wà nìyẹn. Àwọn ipò tí ò bá necessary tí àwo òfin sí ti ọ̀dọ̀ Yorùbá o, láti just pé kẹ́kàn wà nípò kan ṣá tí ò ní, tí ò wúlò, àìrọ̀ o. Kò tiẹ̀ sáyà lè waste waste rárá, nítorí àwọn ò fẹ́ jẹ gbèsè. Àwọn Ọlọ́run dẹ̀ ní jẹ́ àjẹ gbèsè. Àwa fẹ́ máa yáyàn lówó ni. Nǹkan tí promise Ọlọ́run sọ fún wa nìyẹn, ó la máa lend to nations ni, a ní borrow ẹ̀. So kí ló dé tá a fẹ́ lo àdúrà tó dáa yẹn, ògo tó dáa yẹn tọ́lọ́run fún wa? Kí ló dé tá a lọ́ máa lò náà? Ṣùgbọ́n àlọ́ Ọlọ́run gbàdúrà yẹn fún àwa ló ṣe promise yẹn fún náà. Ìran tó ń sin Ọlọ́run ni wà. So a máa lend to nations ni o. Ẹ jẹ́ àfọkànsí yẹn, kò sí wastage níbi kankan. So bó ṣe wà nìyẹn.